Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo kí gbogbo àwọn ọmọ kọ́lẹ̀ káàárọ̀ ojíire, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Tẹ́ bá gbọ́ pé ẹ jí, ẹ má sùn, òun lọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀. No going back ni, whether you like it or not, no going back ni. No kí ni mo pè é? No going back ni. Ṣe ti gbọ́ news tó ń trend ní UK báyìí, ní UK, lamẹ́ríkà? News Kwara ni. Èmi mọ̀ pé Kwara yìí lọ fà gan o. Ẹ̀yẹ yọ̀, tá a bá sọ fún yín wípé èló ti ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, wọ́n dáwọ́ bò ó, á dàbí wípé olúwe sàsọdùn. Àwọn kan máa ní kí ni kọ́ṣà lè rí wọn lórí YouTube, kọ́ṣà lè ṣe mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn tó kọ̀ ló mọ̀ gbogbo ọ̀rọ̀ Kwara State táwọn bá ń fojú yẹpẹrẹ, táwọn bá ń fi ojú minor minor something táwọn bá fi wò. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wàláhì, ojú bá ṣe wò lọ. Abẹ́ ìgbọ́n mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú ta fi wò lọ ọ̀rọ̀ Kwara State ní UK, ní US, ọ̀rọ̀ tó wá tender sórí table nìyẹn. Irú iná burúkú tó tò yẹn ó jó ní Kwara State. Àwọn àáfàá yìí, wọ́n dẹ̀ ń jìjà ẹ̀sìn, wọ́n dẹ̀ ń dìtẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ àbàmì tó tó yìí ó ṣẹlẹ̀ ní Kwara State. Àwọn àáfàá wọ̀nyí, wọ́n dẹ̀ jókòó sídìí àbòsí, wọ́n dẹ̀ continue láti máa ṣàbòsí, wọ́n continue láti máa dìtẹ̀. Now Amẹ́ríkà sì wọ́n ti má ṣì wọlé báyìí. 2026 ó máa loud gan, because onílé ò ní gbà, àlejò ò ní gbà. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Now ẹ̀yin náà wo picture tí mo gbé sójú screen yìí. 170 people, 170 people ló ti kú ní 2026 ní Kwara State, according to the news. 170 people. So nǹkan burúkú tó tó yẹn ṣẹlẹ̀. Abájọ táfà yẹn bọ́ síta wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ sẹ́, Sunday Igboho must come. Àṣé irúná burúkú báyìí ló jó wọn, irúná báyìí jó wọn, tó yẹ kí wọ́n jẹ́ kí gbogbo wa pátápátá kájọ gbìmọ̀ pọ̀, kájọ wá bá ṣe máa pàdóye, bá ṣe máa gba ìlú Yorùbá kúrò lóko ẹrú. Ẹni Fúlàní ló ní Ìlọrin, wáì tí wọ́n wá ń pa wọ́n nípakúpa ní Ìlọrin? Ṣé Fúlàní ò tún mojú Fúlàní mọ́ ni? Kò yé mi báyìí o. Fúlàní tí ń jẹ ojú ayé Fúlàní o ní ìjẹkújẹ. Fúlàní tí ń fi igi mú Fúlàní fọn fèrè ní ìfukúfu nínú Nàìjíríà báyìí. Now ẹ wo fídíò tí mo fẹ́ play fún yìí. Àwọn kidnapper, wọ́n ti ní ọjà sínú Nàìjíríà tí wọ́n ti ń tajà. Láwọn kidnapper, wọ́n ta ọjà, wọ́n dẹ̀ sọ odidi community kan, wọ́n sọ di community títí wọn, wọ́n dẹ̀ sọ bẹ̀ di ọjà, wọ́n dẹ̀ tajà níbẹ̀. Wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀, wọ́n lọ pa àwọn èèyàn ní another place, wọ́n tún padà sínú bẹ̀yẹ. Wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n lọ kidnap àwọn èèyàn, to the extent pé àwọn èèyàn tó bá tún kidnap, tí àwọn people yóò fẹ́ káwọn ènìyàn kú kó ba lè rí owó ransom gbà, inú ọjà àwọn ènìyàn wọ́n ti lọ ra ọjà, lọ́ ti máa ra minerals, ra bread, ra igbá, ra ìkòkò bàbà ṣàṣù tí wọ́n ti ń fún àwọn èèyàn jẹ. Kẹ́ máa wo ojú ayé lóde. Donald Trump ti bínú wọlé tán ọ. Ṣẹ́yìn gbogbo tó ṣe ní December yẹn, wàláì, Donald Trump kò flash wọ báyìí ni. Tẹ bá gbọ́ wípé àwọn American Army wọ́n wọlé lógúnlógún, wọ́n wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ti ya wọlé sínú Nàìjíríà. Wọ́n lè má jẹ́ kí newspaper gbé kó má lọ fá o, but mo ń fi àsìkò yìí sọ fún yín from the reliable source wípé àwọn people yìí ti wọlé gidi sínú Nàìjíríà báyìí. Tí àwọn bandits bá sọ wípé àwọn ò ní gbà, Amẹ́ríkà gan bá wọn dọ̀tọ́ bí owó. Ṣe wá rí gbogbo àwọn àṣebàjẹ́? Ẹ máa wo àwọn àṣírí tó máa bẹ̀rẹ̀ sí ní tú sí. Ẹ máa wo àwọn nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú Nàìjíríà láti ìsín lọ, because mo mọ̀ pé ohun tó mọ̀ wá Amẹ́ríkà tí wọ́n ti wọlé sí, dájúdájú àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní carry out operation wọn ní February tàwa yìí. Wọn kàn ní wọlé kó wá gbé Ìyábọ̀ dání, kó.
Kọ́ máa wòran káwọn people máa pàwọn èèyàn lọ. Àwọn náà ti fẹ́ bẹ̀rẹ̀ operation, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ títí wọn. Kí rẹ́rẹ́ wá máa rú lọ ní ráì, kí kàsálà wá máa burst lọ́kùnrà, kó wá bẹ̀rẹ̀ sí ní dọlọ́mọ òmọmọmọ nínú Nàìjíríà. Ṣe rí àwọn ọmọ Yorùbá tàtà, àsìkò ní kò yẹ kó sú wa, kò yẹ kó rẹ̀ wá, ó yẹ ká dúró tó báyìí sí, because ẹ má jẹ́ ká tọra wa. From the reliable source, Donald Trump ti mọ̀ pé Nàìjíríà máa pín. Ó ti mọ̀ pé Nàìjíríà máa pín. Ṣé rí gbogbo dúdúró tí Nàìjíríà ṣì dúró dì sí, Britain ló wà lẹ́yìn wọn. Àwọn Britain náà sì, àwọn náà dẹ̀ ti rí bó ṣe lọ nínú house ní Britain sí. Kò sí story kan bíi tí wọ́n sọ nípa Nàìjíríà ju wípé bí àwọn èèyàn ṣe ń kú, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Àwọn tó dẹ̀ máa gbéwèé wọlé, tó máa jẹ́ kó yé wọn wípé this can continue, a ní láti fi òpin sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí wọn. Britain ló wà lẹ́yìn àwọn people. Ìtẹ́ bá rántí nígbà tí Donald Trump lòun bọ̀, ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀, máa fún yín ní fídíò, ẹ máa wo bí àwọn kidnapper bí wọ́n ṣe sọ odidi ìlú, tí wọ́n sọ di ọjà, tí wọ́n ti ń ta ọjà, tí wọ́n ń tà fún àwọn tí wọ́n bá lọ kidnap nínú Nàìjíríà. Nígbà tí Donald Trump sọ wípé òun bọ̀, àwọn leaders, àwọn Arẹwà, àwọn Fúlàní, àwọn Miyetti Allah, wọ́n bọ́ síta, wọ́n ṣe press conference wípé Donald Trump ò gbọ́dọ̀ wá, wípé kí Britain, àwọn táwọn gbẹ̀mí lé nìyẹn, àwọn tó wà lẹ́yìn àwọn nìyẹn, kí wọ́n tètè lọ bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Donald Trump tó ń bọ̀, kí wọ́n tètè bá wọn move fast. Donald Trump ò gbọ́dọ̀ wá. Wọ́n ṣe live video ni, wọ́n ṣe fídíò tí everybody rí lórí social media. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹwà. A lot ló ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé ibi ìjà láti máa rí wa. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa tètè lọ sọ́tún sósì, ká máa mọ bó ṣe ń lọ, ká lè tètè mọ irú ipa tí àwa náà máa sà, ká lè mọ irú ìgbésẹ̀ tí a máa gbé. Kó má di pé àbí òde mọ̀gbà tó sọ wípé ká sọ nǹkan tá fẹ́ o, ṣebí èmi náà bá ti support wọn wípé Yorùbá nation ni mo fẹ́ o. Kó má di tẹ́lẹ̀ mi máa sọ wípé ṣé pé wọ́n ti jókòó round the table wípé kí ni oníkálukú fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn láti lè jẹ́ kí peace kó reign, láti lè gbà láfíà láàyè ní ọ̀dọ̀ oníkálukú. Kó má di pa máa sọ wípé àmọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, àbá ti tètè jẹ́ kó yé wọn wípé Yorùbá nation la fẹ́, because ní ìkóríta tó dé dúró yìí, gbogbo wa la gbọ́dọ̀ sọ̀rọ̀. Èèyàn kan ṣoṣo ò lè sọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, èèyàn kan ṣoṣo ò lè yanjú ìṣòro tó wà lẹ̀. Ìṣòro tó bá badẹ̀sì tó ní agbára, tó critical gidi, òun ló wà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Fún ìdí èyí, àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká gbó lẹ́nu ṣáṣáṣá, ẹ jẹ́ ká sún ṣòkòtò wa so, ẹ jẹ́ ká tú èrò inú wa pa, ẹ jẹ́ ká remain focus. Ọláyọmí Kóìkì tó máa sọ wípé ẹ jẹ́ ká focus, ẹ jẹ́ ká remain focus, kì í ṣe pé báyìí òmò kan tí wọ́n sọ. Wọ́n mọ̀ pé Nàìjíríà máa pé. Amẹ́ríkà gan ti mọ̀ nísìn, Amẹ́ríkà ti dúró tán wípé yes, final says ọwọ́ wa ló wà. A ní kámẹ́ríkà wá help, wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti dìde, wọ́n ti ń jà fún wa. Kí ni next táwa fẹ́? A fẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ní kéèmí àti ìwà máa rán, ká máa ju update kákàkiri, ká máa kọ kákàkiri. A ò ní bàbá Tinubu lára. Tinubu is not our enemy, but that is the only thing tó lè solve ìṣòro Nàìjíríà fún wa ju wípé kí Nàìjíríà pé, because tí a bá ní kí bàbá Tinubu wà bẹ́ẹ̀, bàbá Tinubu ò lè wà bẹ́ẹ̀ títí láíláí. Tó bá jẹ́ Buhari ló wà bẹ́ẹ̀ ni, Donald Trump ò ní lè ṣe ohun tó ṣe yìí o. Ṣé àmọ̀dájú wọ́n á máa continue àti máa sọ wípé kò sí nǹkan kan ni. News tó bá fẹ́ gbé ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà jáde, wọ́n á gba license ẹ̀, wọ́n á máa ṣe gbogbo ẹ̀ ní òkú òru, wọ́n á máa fìyà yẹn jẹ wá lábẹ́lẹ̀ tí kò sẹ́ni tó máa mọ̀. Ṣùgbọ́n tó wọ́n jẹ́ bàbá Tinubu ló wà bẹ́ẹ̀, bàbá Tinubu ò bá wọn cover up. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà gbìyànjú nígbà kan, ṣùgbọ́n I'm very sure wípé ó ti já bàbá lójú. Bàbá náà ti mọ bó ṣe ń lọ. Kì í ṣe pé bẹ́ẹ̀ ni bàbá yẹn wà heartless, kì í ṣe pé bẹ́ẹ̀ ni Tinubu ya ìkà ọ̀dájú. Tó bá wòye kẹ́ni Lady K praise Tinubu, ibi tó gbà kọjú síbi mo fi sọ tèmi, ibi tó bá gbà kọjú sẹ́yìn ní kẹ́yìn náà fi sọ tiyín sí comment section. Bàbá Tinubu jẹ́ kí gbogbo ẹ máa lọ lórí internet. Ẹ jẹ́ ká flashback, ọmọ Yorùbá tàtà, kí n tó wá play fídíò yìí fún wa. Ẹ bá mi share program yìí. Ẹ wo nígbà tí Buhari wà bẹ́ẹ̀.
Tí Lai náà bá wọn ṣèjọba, ẹ wo bí Lai ṣe máa parọ́. Wọ́n ṣe títí títí wọ́n fẹ́ close the Twitter, wọ́n ban the Twitter ní Nàìjíríà, nítorí wọ́n mọ̀ pé ibi tí àwọn èèyàn ń gbà fi gbé àṣírí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà síta nìyẹn. Wọ́n fẹ́ ban ẹ̀, wọ́n tiẹ̀ ban ẹ̀ ni. Lai Muhammed náà bá wọn parọ́ wípé kò sí nǹkan burúkú kankan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé gbogbo wa la rántí dáadáa? Ẹ jẹ́ ká máa túbọ̀ máa rọ́ra wa létí. Èyí tá a bá gbàgbé, ká máa mú wá sí ìrántí fún wa, ká lè mọ bá ṣe máa ṣe iṣẹ́ wa, ká lè máa mọ ibi tá a máa ti mú iṣẹ́ wa lókùnkúndùn. Lai bẹ̀rẹ̀ sí ní bá wọn parọ́ wípé kò sẹ́ni tó kú o, Boko Haram are not killing anybody. Àtẹ̀ gbogbo ibi tí Lai Muhammed tó wọlé sí, àwọn tẹ̀ wọlé bí àrá ní àgbúrò wọn mọ́. Ṣùgbọ́n ẹ wo gbogbo gbáyé, wọ́n cover so many things. Tó bá jẹ́ wípé wọn ò máa cover àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ni, ó possible ká má dé kòríta tadé yìí, kí Donald Trump kó ti gbé ìgbésẹ̀, àti Israel àti Russia kó ti wá bá pín Nàìjíríà tipẹ́. Ṣùgbọ́n nítorí pé wọ́n bò ó láti pàṣẹ ẹni tó wà bẹ́ẹ̀, tó jẹ́ wípé godfather àwọn Boko Haram ni, òun àtàbúrò ẹ̀ Gumi, wọ́n bo gbogbo ẹ̀. Ṣùgbọ́n nísìnyí báyìí sìn, bàbá Tinubu ò jẹ́ kọ́ bò gbogbo ẹ̀ lárí lórí social media. Newspaper lè máa gbé bọ́ àwọn Boko Haram ṣe ń pààyàn Nàìjíríà sí. Wọn ò gba license wọn, wọn ò sọ gbogbo newspaper Nàìjíríà kó sọ wọ́n di propaganda mọ́, kó sọ wọ́n di onírọ́. Gbogbo ẹ̀ jáde síta. Bá a ṣe ń fi ẹnu sọ, newspaper náà support. Gbogbo àjọ àgbáyé rí wípé yes, truly truly, kíní yìí ṣẹlẹ̀. Òun ló fà á tí Donald Trump fi lè gbé ìgbésẹ̀ tó gbé, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn successful. Kí gbogbo wa wá jókòó, ká wá ro àròjinlẹ̀ pé tí bàbá Tinubu bá kúrò bẹ́ẹ̀, kí bàbá Tinubu náà kí wọ́n jọ ọ́, kí wọ́n ro àròjinlẹ̀ dáadáa wípé táwọn bá kúrò bẹ́ẹ̀, ṣé Fúlàní tó máa bọ́ síbẹ̀, ṣé wọ́n wá ní fọwọ́ bo gbogbo iṣẹ́ ribiribi? Ṣé wọ́n wá ní máa fọwọ́ bo bí ìyà ṣe máa jẹ àwọn èèyàn lọ́mọ́? Kí wọ́n fi bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kọ́ bá wa jẹ́ kọ́ ètè pín Nàìjíríà yìí. Ẹ jẹ́ àwọn bí Boko Haram ṣe ń dọjà. Ó ga o. Oh, I can't stop laughing. Oh, e shock me. Eléyìí ni wọ́n pè wípé e shock me, e shock me. Òun lélẹ̀ now. Ẹ wo bí Boko Haram, ẹ wo bí wọ́n ṣe ń ná ọjà nínú Nàìjíríà. Boko Haram gbégbá, ó gbégbá ajé ẹ. Ó yá, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá fojú ló jẹ. Ó yá, let's go there. Pam, òun lẹ́ wò yẹn.
Hey, no be small thing o. I hear say soldiers enter where bandits dey stay for inside bush. Now they begin dey run. They begin dey run. Just watch, watch, watch. Hey, see, they dey say coke, they dey say
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, fídíò tẹ́ ẹ wò yìí, ẹ wo bí Boko Haram ṣe ń tajà nínú igbó, nínú desert. Boko Haram ṣí business síbẹ̀, business center. Boko Haram lo solar. Àwọn wo ló lọ bá wọn install solar yẹn sínú igbó? Boko Haram ní deep freezer ńlá sí inú igbó tó fi ta minerals tútù, tó fi ta pure water tútù. Boko Haram ṣí supermarket. Ha, Nigeria is a goner. Ẹyẹ yóò kò shock yín fídíò tẹ́ wò yìí? Ṣé kò shock yín? Boko Haram ta ọjà nínú igbó. Boko Haram ta ọṣẹ ìwẹ̀, ó ta ọṣẹ ìfọṣọ, ó ta tíì, ó ta bread, ó ta àwọn nǹkan jíjẹ, ó ta gàrí àtẹ̀pà, ó ta minerals lóríṣiríṣi, ó ta Maltina tútù. Boko Haram tún ní charging point tó fi máa ń ṣe pé ẹni tó bá fẹ́ charge phone, ẹni tó bá kidnap àwọn ẹbí ẹ̀, fóònù ọwọ́ ẹ̀ tó bá ti lò, wọ́n ní solar tó máa fi bá wọn lọ charge ẹ̀, owó lọ́ fi charge ẹ̀. Báwo ni Boko Haram ṣe gbilẹ̀ sínú igbó yìí tó wá fi di ohun tí àwọn Nàìjíríà sójà ṣẹ̀ṣẹ̀ ìtọ́ ẹ̀ṣẹ̀ get location wọn? Ẹ jẹ́ àjọ bira wa léèrè. Báwo ni wọ́n ṣe ṣe tí àyè fi gbà wọ́n tó tó yìí, tó fi wá di ohun tí wọ́n lọ sí business center sí inú igbó? Ọmọ Yorùbá, a lot ló ṣẹlẹ̀ Nàìjíríà. 2 years ago, last year, last 3 years, ṣé èmi àti yín mọ̀ wípé àwọn people yìí ní business center, wọ́n ti ṣí ọjà, market place sí inú igbó nínú Nàìjíríà? Plane dé kọjá, kò capture wọn.
Kọjá kò capture wọn pé, ah, kí ló ṣẹlẹ̀ nínú igbó yìí, tó fi di ohun tí wọ́n fi rí solar síbẹ̀, tó fi tọ́nà sínú igbó, tó fi di ohun tó fi lè gbé deep freezer lọ síbẹ̀? Ibì kan ṣáà ní kidnapper ti lọ ra gbogbo ọjà tó wá ń tà nínú igbó. Àwọn wo ló ń ta ọjà yẹn fún? Ẹni tó bá kidnap, tówó bá wà lọ́wọ́ ẹ̀, owó yẹn lọ́wọ́ máa fi ra búrẹ́dì àti minerals fún títí táwọn ẹbí ẹ̀ máa fi wá gbálẹ̀. Àwọn fúnra wọn tó bá ṣiṣẹ́ lọ lọ́sàn-án gan, tó bá dé, wá wá ra minerals tútù, wá mu, wá ra pure water tútù, wá mu, wá mu fúra tútù, wá mu kùnú tútù. Ẹ̀yin wà nílé yín nínú Nàìjíríà yẹn, ẹ rí solar lò. Ẹ̀yin wà nínú Nàìjíríà yẹn, kò sí iná, ẹ rí minerals tútù mu. Ẹlòmíì tó bá fẹ́ mu omi tó tutù, tó bá ti di lálẹ́, ló máa lọ gbómi sínú ìrì ìrì tó bá sẹ̀. Nǹkan tí mo ti experience rí ní Nàìjíríà ni o, òun mo fi mọ nǹkan tí mo sọ yìí. Mo rántí ìgbà yẹn lọ́wọ́, tó bá fẹ́ mu omi tútù, kò sí iná lálẹ́, òru á máa múyàn báyìí, gbogbo inú á máa gbóná yẹyẹyẹ. Ah, ìyà Nàìjíríà ò dáa, kọ́ lọ́ máa jẹ́ àríyá Nàìjíríà. Àwọn tó sì ń rí, kí Ọlọ́run kó gbaṣọ ìyà yẹn kúrò lára wọn. Mo rántí ìgbà yẹn, àwa gbómi sínú rì, tó bá ṣe di aago 6 láàárọ̀ báyìí, inú ti gbóná mọ́júmọ́, ogun inú ti múyàn. Ìyá sáré lọ gbé omi yẹn kí ọ̀yẹ́ tó là. Ìyá sáré mú omi yẹn tutù. Tó bá ṣe mú omi yẹn báyìí, á po gbogbo inú ẹ̀, wá sáré lọ toilet, wá lọ bó kíní burúkú ìdànù, ara máa wálẹ̀ pẹ̀sẹ̀, wá gbómi, wá lọ wẹ̀. Ní ibi tí ìyà Nàìjíríà tó bá dìde, ní ibi tí ìyà Nàìjíríà tó bá dìde, ṣẹgbọ́n iye tí president yìí tó fi travel for 2 years? Ẹyẹ yọ Punch gbé, ẹ bá ṣí ẹ ṣó yìí, ẹ jẹ́ sáré gbé wá kẹrin. Punch gbé, ẹ wo adúrú owó, 2 years ní o. Within 2 years, within 2 years, owó lẹ́ wò yẹn. Ẹ wo adúrú owó tí President Bola Ahmed tí bàbá fi travel. Punch gbé news yẹn síta ní February 2nd, which is ìjẹta, ọjọ́ tí mo ṣe birthday mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún birthday. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní gift birthday. Ojú òní tì yín, àwọn ọmọ yóò ní ṣìṣe. Kí sáré lo opportunity kí tó fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ṣì máa fún mi gift. Ẹ̀yin èèyàn, ẹ wo adúrú owó tí president fi travel. Ṣe fẹ́ sọ fún mi pé Punch parọ́? Punch apá irú wọn kábàtì kábàtì yìí, wọn ò dẹ̀ ní gba license wọn. Nígbà tí president yìí ná 34 billion fi travel láàrin 2 years, tí president bá máa lo 4 years ńkọ́? Tó bá máa lo 8 years ńkọ́? Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn Nàìjíríà. Kí ló sọnù lọ́wọ́ president yìí tó wá lọ sí travel, tó fi lè ná adúgbò òbítíbitì billions tó tó yìí fi travel láàrin 2 years? And I'm very sure wípé ohun tó fi fún yín ní bill 34 billion yẹn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n ti ná 100 billion. Tí ẹ bá máa lọ wọnú estimate for real, ẹ máa bá more than 100 billion bẹ́ẹ̀. Kì í ṣọ̀wọ́ 34 billion. Wọ́n bá yín gé kúrú ni, nítorí pé kí ni? Wọ́n mọ̀ wípé táwọn bá sọ fún yín pé 34 billion, ẹ ṣí ẹnu sókè bí ẹran ṣoṣo, ẹ padà dákẹ́ náà ni. So kí àwọn èèyàn bàbá ní heart attack ni wọ́n ṣe lè sọ fún yín wípé more than 100 billion ni wọ́n ti ná, ṣùgbọ́n wọ́n ti bá yín kọ́ sínú bọ́jẹ̀tì yín. Ọmọ Yorùbá, ọmọ wọn Nàìjíríà, kí la fẹ́ filẹ̀ fún àwọn generation tó ń bọ̀? Kí ni àwọn generation tó ń bọ̀, kí ló fẹ́ gbé ṣe? Ṣé bá ṣe máa máa continue ní ẹja jọ bíra wa nígbà tá a wà báyìí tí Nàìjíríà fi ojoojúmọ́ bàjẹ́, ó ń fojoojúmọ́ worst àbí kò worst? Tí bá parọ́, ẹja mi. Nàìjíríà worst àbí kò worst? Ẹ wá ra jewelry, àwọn jewelries lélẹ̀, jewelries ló kó gbogbo ìsàlẹ̀, jewelries ló wà lókè yẹn náà, ó sì lọ báyìí sí corner ẹ no, like this báyìí níyà. Jewelries wà gbogbo bẹ̀, aṣọ yìí ló cover, aṣọ ló cover jewelries, ó lọ bìbà ní bìbà bìbà ṣẹ́tìrì, jewelries wà bẹ́ẹ̀ lọ. Dáhùn ẹyẹ yóò, kí ló máa bá ṣẹlẹ̀ lọ nínú Nàìjíríà?
Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá rajà. Ẹ àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ṣé kí n máa display àwọn aṣọ ọkùnrin fún yín lóríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi? Ẹ àwọn aṣọ ọkùnrin tó mú yes, tó fine dáadáa, àwọn bùbá àti ṣòkòtò lóríṣiríṣi style, lóríṣiríṣi designer, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Bákan náà, àwọn tàwọn mummy náà lóríṣiríṣi. Ẹ rí pé mo change location bí tí mo jòkó sílẹ̀ ní. Yes, mo kàn tún change location ni. So gbogbo ẹ wà bíbá lóríṣiríṣi. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn spiritual items, ọdún tuntun la wà yìí, ẹ jẹ́ káwa náà tètè bá wọn gbé. Ó máa yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀ fún wa lórúkọ Jésù. Gbogbo ohun tí à ń fẹ́ nínú ọdún tuntun pẹ̀lú ìrọ̀rùn àti ìdùnnú àti ayọ̀, Ọlọ́run máa ṣe fún wa. Ẹ má jẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ o. This is new year. Ẹ jẹ́ ká tètè bá wọn grab ẹ̀ ní early this year. Ẹ má jẹ́ kó bọ́ sí middle of the year, káwá ìṣe wa máa sá kíjokíjo, káwá ìṣe wa máa ṣe, "Ah, Lady K, mo fi ọṣẹ àánú. Lady K, mo fọ́ ṣe aṣíràn. Lady K, ẹ wò ó." Bí ìtẹ̀ mọ́ pé bó ṣe rí rè. Gbogbo àwọn tó máa ń pè mí bẹ́ẹ̀, mo máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni o. Wàláì, èmi á sọ òótọ́, ẹ kú mọ̀ mi. Yẹ̀yẹ́ ni mo máa ń fi wọ́n ṣe pé ilé ayé kò ṣe dúró wò. Àwọn tó sọ pé àràgbé láyé, ẹ ṣe bí wọ́n pé kí ló dé, kí wọ́n túbọ̀ àràgbé láyé yẹn fún yín. Kò ṣe dúró wò ilé ayé yìí. Má bà tèèyàn jẹ́, dúró lórí ẹsẹ̀, má wàá lajú ẹ sílẹ̀ kó bà tiẹ̀ náà jẹ́, because ìwọ ò fẹ́ bà tèèyàn jẹ́, àwọn kan dẹ̀ fẹ́ bà tiẹ̀ jẹ́. Ẹ wo àwọn set of olórí burúkú, set of people ẹ Dúpẹ́ Onítìrí. Ẹyẹ èèyàn, ẹ wo tí èmi wà Canada bíbá, mò ń fojoojúmọ́ wá bó ṣe máa dá fún mi, kí n tajà mi, kí n ṣe business mi. Wọ́n dẹ̀ ń ṣọ́ mi kiri, wọ́n ṣọ́ mi títí títí, wọ́n lè mi kọ́ mo ní ṣọ́ọ̀bù. Live show lọ́ fi ṣe fún mi. Ẹ wo irú àwọn yẹn, ẹ rí pẹ́ níbi ní irú àwọn yẹn, irú wọn yẹn tí ò bá ṣe àtìlẹ́yìn Ọlọ́run, wọn ò bá mi fi ẹnu lásán jà láì ṣẹ̀wọ́, láì rò wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí lórí ọ̀rọ̀ olórí kò lọ títí, mo really appreciate, mo dúpẹ́. Ah, mummy mi Dr. Mọ́wùmí Lawal, bàbá yẹn bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olórí kò lọ títí. Grandma mi kan náà ní UK, àwọn náà sọ̀rọ̀ kí tó wá tún wá máa mú àwọn èèyàn káàkiri káàkiri. Gbogbo yín tẹ́ pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ ní kí yáfẹ́ ohun gbogbo, mo sọ fẹ́ yìí kan, mo ní mo gbọ́, mi ò tí gbà. Mo ní mo gbọ́, mi ò tí gbà. Tèmi dẹ̀ yé mi tí mo fi ní mo gbọ́, mi ò gbà. Ṣùgbọ́n mo ṣe kí ni? Mo juwọ́ gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ náà, kọ́ lóun kó ṣe kí ni, kó gbà lọ́wọ́ mi bẹ́ẹ̀, because tọ́lọ́wọ́ bá gbà, tó bá tún di bí a year àbí 2 years, máa tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá sọ fún olórí pé mo lè jáde sí ní 2026, ó máa jiyàn pẹ̀lú tó ṣe fún mi, tí mo dẹ̀ fi gbogbo ẹ̀ ṣoṣù, tí mo fi para, tí mo ń wò níran. Ọkọ ẹ̀ kú, mo tún kí fóònù mi mọ́lẹ̀, mo tún pè, mo tún kí pẹ̀lẹ́. Irú èèyàn bẹ́ẹ̀ yóò lè rokàn wípé Lady K lè bọ́ òun, ó lè bú òun láyé. Ṣùgbọ́n ohun tó ṣe fún mi, ohun tí ò ní ìdáríjì lọ́dọ̀ èèyàn àti lọ́dọ̀ Ọlọ́run ni. Òun náà sì ni wọ́n sì ṣe dì sí. Ẹ̀yin èèyàn, ilé ayé yìí, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká di Ọlọ́run mú. Ẹ jẹ́ ká kọ́ bí wọ́n ṣe ń sin Ọlọ́run, ká dẹ̀ mọ ẹni tá à ń sìn. Ẹ má ṣe báyìí fún ìrìnàjò Ọlọ́run. O ò lè máa sin Ọlọ́run kó wá sí mámúnì, kó wá ní kọ́lọ́run gbọ́ títí ẹ̀, kó ní gbọ́ títí ẹ̀. Àánú ńlá ni mo rí gbà tó ló fi bá mi tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, tó lè mi kọ́ mo ní ṣọ́ọ̀bù. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀, mi ìbáwọ̀ ágíù. Ẹ ṣáàjọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ wò mí, ẹ wá bá mi rajà. Ṣé mo pé tí bá rọ́jà tà, ọ̀gá mi tó ní ṣọ́ọ̀bù á rí salary san, bá lè rí fi gbé bùkátà ọmọ 10. Ẹ jọ̀ọ́, torí ọlẹ́, wá bá mi rajà kọ́gà bá lè lé mi ní ṣọ́ọ̀bù. Àwọn akúrí ẹ̀dá, ẹ wá bá mi rajà. Ṣẹ́yìn nísìn, topic mi nìyẹn. Ẹ wá bá mi rajà kọ́gà bá lé mi ní ṣọ́ọ̀bù, kọ́gà bá pè mí lólórí èkúta, kó lè san salary fún mi, torí mi ò níbi tí mo fẹ́ sá lọ. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Kí là ń tà ní Lady K African Store? À ń ta oúnjẹ ilẹ̀ wa. Ẹ̀yin èèyàn, máa já yín sí kíní kan recent, ó kù díẹ̀ tó bá ti dán. Mo dẹ̀ mọ́ lórí gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, àwọn ọmọ yóò ní ṣubú, wọn sì ní kọsẹ̀. Mo really appreciate, because tẹ́ bá máa bá mi rajà ní, báwo mo ṣe fẹ́ ṣe, báwo ni mo ṣe fẹ́ ṣe? That is why gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, special prayer ni mo máa ń ṣe fún yín ní gbogbo ìgbà tí bá ti pè Ọlọ́run mi. Mo dẹ̀ mọ́ pé Ọlọ́run á bá mi gbọ́ àdúrà yìí.
Àtẹ̀yìn tí mo tó gbàdúrà fún, àtẹ̀yìn tí mi ò tó láti gbàdúrà fún, ọ̀rọ̀ abámi sórí sáyé yìí. Ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà. Ìjọ torí Ọlọ́run, kọ́gà má lè ní ṣọ́ọ̀bù. Àwọn dúpọ̀ ní tìrì sí àwọn kò lọ títí wálé àlè gbogbo ọ ti lọ tọ́ pínpín. Wọ́n ti mọ̀ pé mi kọ́ mo ní ṣọ́ọ̀bù, wọ́n fi mí sí ṣọ́ọ̀bù ní. Èmi náà dẹ̀ bẹ́ẹ̀ náà kí n di CEO. Tẹ bá bá mi rajà, má máa rówó ṣàjọ, èmi náà lè dọ̀gá, àwọn ọmọ yá dọ̀gá, orí wa dorí àpèsè. Ẹ wá bá mi rajà. Kí là ń tà ní Lady K African Store? Ó jẹ́ ilẹ̀ wa lóríṣiríṣi, ó wà títí dórí ẹja lóríṣiríṣi àti edé, ó wà ní Lady K African Store, àti àwọn ẹran lọ́lọ́kan òjọ̀kan àti turkey. Very soon sí yìí, a máa bẹ̀rẹ̀ sí ní àwọn chicken, because àwọn èèyàn béèrè chicken gan, àwọn ní béèrè chicken gan. Turkey dẹ̀ ni mo ní, turkey ni mo ń tà, so a lot of people béèrè fún chicken. Bọ̀ ní ló sì ṣòjòrò so that màá lè ra deep freezer ńlá mi. Freezer mẹ́ta la ní bíbá, but kò tó, so màá lè rà sí space dẹ̀wà tí mo ṣe lè gbé sẹ́yìn. Tẹ́ bá fẹ́ dash mi ní deep freezer, mi ò bá ìdòwò ní deep freezer o, mo fẹ́ lò fún business mi ni o, so that tí deep freezer bá ti wà, á lè máa ta àwọn full chicken yẹn náà. Gbogbo àwọn tó bá ń gbé, Do you have chicken? Do you have chicken?" Á lè máa fi ìyẹn náà ta. Space wà tí máa gbé sí. We have a lot of space here. So àwọn nǹkan tá à ń tà ní Lady K African Store nìyẹn, àti àwọn aṣọ tọkùnrin tóbìnrin, àtàwọn jewelries, àwọn wig. Ṣẹ́rí yàtọ̀ sáwọn wig eléyìí, àwọn wig ló tún wà bẹ́ẹ̀ yẹn, àwọn attachment, sorry, tí ẹ lè fi ṣeré àwọn braid irun mi lóríṣiríṣi, attachment ó kù bíbẹ̀ yẹn náà lẹ́gbẹ̀ẹ́ bí ti máa jókòó sí. Bákan náà, àwọn nǹkan èlò àdúrà. Ẹ má bá tèèyàn jẹ́ o, ò lè bá tèèyàn jẹ́ kó wá ní kọ́ ló ń gbọ́ tiẹ̀ ọ. Ọlọ́run bá wọn sí níbi rúdurùdu. Ebi gò tẹ̀ ní nǹkan tó lè fi bá tèèyàn jẹ́. Ìwọ tó bá fẹ́ bá tèèyàn jẹ́, má wá sọ́dọ̀ ti tèmi o. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ bẹ Ọlọ́run pé Ọlọ́run o, má jẹ́ kí ipa ayé kó ká mi bí àwọn ẹni bí àwọn olórí kò lọ títí yẹn, ẹ àwọn nǹkan ẹ̀bẹ̀ àdúrà ó wà available. Àwọn nǹkan ẹ̀bẹ̀ àdúrà, àwọn nǹkan àánú, nǹkan aṣínà, nǹkan arọ́bí lọ́lọ́kan òjọ̀kan, àwọn spiritual products lóríṣiríṣi, ó wà available ní Lady K African Store. Bákan náà, a ní Indomie kátọ́kátọ́, so many things la ní ní Lady K African Store. Oògùn diabetes ó wà, ginger amárúgbó ta kébékébé kébé kébé kébé, gbogbo nìṣe ní ginger. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí, ó wà ní Lady K African Store. Tẹ bá fẹ́ ra àwọn custard náà, ó wà ní Lady K African Store. We have so many things ní Lady K African Store. Ṣé mo pa ti tajà lọ fọ́dún ẹ̀? Tá a bá ti restock ọjà wọlé padà, màá wá ṣe full video gbogbo store wa, màá post ẹ̀ sí both YouTube and Facebook so that ẹ lè rí bẹ́ẹ̀ gbogbo nǹkan tá a bá ní ní store, ẹ lè máa rí. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ lọ, tẹ bá need address mi, ẹ lọ sórí Google, ẹ kàn type Lady K African Store, á gbé yín wá with my phone number, everything, àtàwọn ọjà tá a ní ní Lady K African Store, títí dórí àwọn jewelries lóríṣiríṣi tó fine dáadáa, ó máa gbé wa, tàwọn purse lọ́lọ́kan òjọ̀kan, àwọn fìlà lóríṣiríṣi. Àsìkò tútù la wà, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tí ìrìn wá ayé tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàánú mi, ọ̀rọ̀ á bá mi ṣàánú fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fàdúrà ràn mí lọ́wọ́, lágbára Ọlọ́run, ẹ̀ ràánú gbà o. Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ wo bí mo ti ń wùwà, ẹ wo bí mo ti ń ṣe, ẹ wo bí mo ti ń sọ̀rọ̀, ẹ kàn ṣáà ṣàánú mi. Ọlọ́run á bá mi ṣàánú fún àwọn ọmọ yín náà. Àwọn ọmọ yín náà wá pàdé aláàánú. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. See you, bye for now.